Àwítọ́nà dáwó fún Mr Muyideen, ṣebí suit tágbàlá Gabriel wọ̀kù ni wọ́n kó sí lọ́rùn lọ́jọ́ wedding. Àmọ́ bẹ̀yẹn ni ẹlẹ́ni gan ti jẹgba láàárọ̀ kó tó dijọ́ wedding. Ẹ ò bọ́ ṣe ṣu ẹnu pọ̀, àlòkù suit lẹ́tún gbé fún. Owó tán dá fún bólẹ́ kó sí. Àwọn kan wá bọ̀ táwọn sọ̀rọ̀ wèrè. Can you imagine, lọ́jọ́ wedding, àlòkù suit ládùn owó tán dá fún bọ̀bọ̀ yìí fún wedding? Mo sọ pé lọ rent wedding gown ọrùn ìyàwó ẹ̀ gan ni, àbí kọ́ lọ ra pọ́kú lówó ẹ̀ fún. Àlòkù suit, ẹgbẹ́ kò size ẹ̀, oversize láìsọ̀rùn ẹ̀dìyẹ. Àlòkù suit, àní oníbàárà ni gbogbo yẹn ṣe wòlíì. Oníkálukú ń sọ lọ́sùn, wọ́n ń sọ lọ́sì. Ẹ báwo làgbàlá Gabriel ṣe máa máa na Muyideen? Ẹ Muyideen abáramóore jẹ ni kò móore. Àwọn ẹlòmíín sọ pé Àgbàlá Gabriel onínú fùfù, ẹ ó ṣe kinní kan, kò yẹ kó ṣe báyìí, kò yẹ kó ṣe tọ̀hún. Ṣẹ́rí tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí o. Àkọ́kọ́, Mr Muyideen, tó bá rí bẹ́ẹ̀, kó ṣe Bódìjà ló yẹ kẹ́ ẹ gbà lọ, kẹ́ lọ́ọ́ máa ru pọ́npọ́n. Ìbanilórúkọ jẹ́ ni àkọ́kọ́ nìyẹn. Ìkejì, ẹ jẹ́ ká wojú Mr Muyideen. At least kò ṣe àárọ̀ ọjọ́ tí wọ́n lọ sí Bódìjà ní ojú wọn tó rí rédèrèdè báyìí. Ojú Mr Muyideen ò jọ ẹni tó ń dá ₦10 million fún. Ojú wọn ò jọ ojú ẹni tí wọ́n ń tọ́jú. Ládùúrú owó tí wọ́n dá fún wọn, kò yẹ kójú wọn rí ṣùkùṣùkù rédèrèdè báyìí. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Uncle yẹn sọ pé eyín tán ṣe fáwọn wà nílé tó ti jì pẹ́ta. Tó bá ṣe eyín fún yàn, kó ṣe fún decoration, ẹ máa máa tọ́jú wọn. Ìyẹn ẹ̀kan o. Another thing, ẹ bá mi wẹ̀yìn bọ̀dá yìí. Kí ni nǹkan tí wọ́n bá ṣe tó láwọn wèrè kan bọ́ táwọn lẹ́gba lògùn wèrè? Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rógun ẹgbà láyé yín. Ṣe rò pé kò tí Mr Muyideen wá, ṣe rò pé òun wọn ni? Kí ni Mr Muyideen bá ṣe? The way bí Àgbàlá Gabriel dẹ̀ ṣe sọ̀rọ̀, ẹ bá mi wo fídíò yìí.
Inú bí mi, inú bí mi, mo mú pankẹ́rẹ́ alájí, pankẹ́rẹ́ tó dà, mo mú. Ó yá, dọ̀bálẹ̀. Mo dẹ̀ lọ. Èmi ìtàn pàwọn security ti bá wí kémi tó dé, mo mọ̀ ti bá wí, mo mọ̀ ó yá.
Àwọn ọmọ kéékèèké tó wà bẹ́ẹ̀ ló kọ́kọ́ na Muyideen. Pásítọ̀ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti nà káwọn tó dé.
Bẹ́ẹ̀ ni, ó sọ nínú fídíò yìí.
Wọ́n láwọn ò mọ̀. Bọ̀bọ́ yẹn sọ pé wọ́n ti na òun kí pásítọ̀ tó dé, pé pásítọ̀ náà tún wá na òun. Ẹ ti ẹ̀já ká ti pásítọ̀ ọ̀tọ̀ ni, ewu ní tàwọn kéékèèké náà tí wọ́n ń na Muyideen. Èyí tó mú àwọn kéékèèké yẹn gbọ́wọ́ sókè na ọmọ 40 years. Ẹ jẹ́ á wo ipò tọmọ 40 years yẹn wà ń bẹ̀. Ipò ridicule, ipò humiliation, ipò tí ò pilẹ̀ dáa.
Ṣé ẹ ti rí wọn ò sọ ní sọ pé àárọ̀ ọjọ́ yẹn nìkan àbí ẹ̀ẹ̀kan oṣù péré ni wọ́n nà wọ́n.
Wọ́n sọ bíi pé àwọn nà lọ́jọ́ yẹn bíi pé mistake o, kò jọ bíi pọ́jọ́ kan ni o.
Wọ́n ti ń nà wọ́n bẹ́ẹ̀ tẹ́lẹ̀, torí ẹ̀ sọ ní sọ pé orí wọn ò pé. Ṣé tí orí Mr Muyideen ò bá pé, ṣé Jésù yóò lè gbà wọ́n là? Ṣé ilé ló kàn láti kọ́ fún Mr Muyideen àbí ìtọ́jú tó péye? Tẹ́ bá sọ pé orí wọn ò pé, Mr Muyideen ya wèrè, ara wọn ò yá, kinní kan ṣe kinní kan, wọ́n ní láti lọ sí rehab, wọ́n ní láti ṣe. Ẹ̀yin ọmọ yẹn tẹ́lẹ̀ kẹ́ tó máa gbé wọn wá sórí social media. Wọ́n dáwó ilé kíkọ́ fún wọn, wọ́n dáwó wedding fún wọn, wọ́n dáwó eyín fún wọn. Ẹ ṣe ní kán dáwó ọgbà wèrè fún wọn. Ẹ má bínú o, Ọlọ́run ní ṣe yín wèrè o. Ẹ̀yin ò ṣe sọ pé kán dáwó ìtọ́jú fún wọn.
Muyideen sọ pé pásítọ̀ ń báyàwó òun ní àjọṣepọ̀ fúnra ẹ̀, ṣùgbọ́n ẹnu mi ò gbà láti kó padà sí Muyideen lẹ́nu, torí Muyideen mọ tó ń sọjà wa lọ. Ó ní tíyàwó òun bá lọ fẹjọ́ sùn pásítọ̀, pásítọ̀ ò ní gbọ́ tẹnu òun, tìyàwó òun wọ́n gbọ́ tí wọ́n fi máa punish òun.
Ẹ ò yé mi. Ẹ pera yín ní pásítọ̀. Mi ò rò pé mo rí ibi tí Àgbàlá Gabriel ti jáde tó wá ń preach Bible àbí tó ń sọ̀rọ̀ Ọlọ́run, tó ń fún ọ láwọn ọ̀rọ̀ ṣìtí lẹ́yìn báárà. Tẹ́ ẹ bá fẹ́ ṣe charity rédèrèdè, ẹ fi owó yín ṣe, kò sẹ́ni tó ràn yín iṣẹ́. Owó olówó lẹ máa lò, ẹ tó wá ní lò síbi tó dáa. Ẹ ń kọ́lé fáwọn èèyàn, ó ṣe jẹ́ pé gímú yín lẹ̀ ń kọ́lé sí fún wọn.
Òun wá ń ṣàdúrà pé gbogbo àwọn tó ń kọ́lé fún òun, ẹ Ọlọ́run bá tí wọ́n da nǹkan kan rán pé ilé wo nílé ẹ pásítọ̀. Bóyá pásítọ̀ kan fọ̀rọ̀ yẹn ṣeré. Ẹ wò gbà tó ti mọ́rọ̀ yẹn sọ́wọ́ láti ìgbà tó ti ń kọ́lé lọ́wọ́, ó wá sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ ní ìsìn. Sọ yẹ kó sọ̀rọ̀ yẹn ní ìsìn. Ọ̀rọ̀ yẹn wà nú ẹ̀ ni, ṣùgbọ́n ó rí i pé òun ò ní àǹfààní láti express ẹ̀, ó dẹ̀ ń bànú jẹ́ ní ó fi ṣẹ̀ṣẹ̀ sọ nígbà tó sọ yẹn. So Muyideen gan wora rẹ̀ bíi pé ibi tó ń wà yẹn, òun ṣàtìpó ni.
Torí pé ibi tílé yẹn wà náà, inú ọgbà church ní gbogbo àwọn ilé pátápátá yẹn náà wà. Kódà sí tí èsì ti Muyideen. Is it an obligatory sọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ church yẹn ni? Tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́, tó bá yẹ pé wọn kò lè sẹ́gbẹ̀ẹ́ church, wọ́n lè lọ bùnmí, wọ́n lè mọ̀ wá jọ́sìn church yẹn náà. Gbogbo àwọn tó fún wọn lówó tán fi ràn àwọn yẹn lọ́wọ́, gbogbo wọn kọ́ ni Kìrìsìtẹ́nì náà. Mùsùlùmí bẹ́nu wọn. Ẹni tí ò nígbàgbọ́ nù mùsùlùmí, tí ò nígbàgbọ́ nù Kìrìsìtẹ́nì wà nù wọn náà.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ́nu wọn.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ nínú wọn. Okay now, ṣé ọ̀ràn yẹn wá ni kó lọ sí church? Pásítọ̀ sọ fún mi pé ó máa ń jí wá láti wá fọ church, láti wá ṣe dáadáa, láti wá tọ́dọ̀ àwọn ṣe. Muyideen ní wọ́n pàṣẹ fóun pòun gbọ́dọ̀ máa tún ṣe. Sẹ́ni kó ti yàtọ̀ síra wọn.
Ẹ̀ ń dọ́gbọ́n kọ́ estate. Tó bá ti dọ̀la, tó bá ti ṣe bálabàla, àbí kẹ́ ẹ sa nǹkan tí wọ́n kán rìn lọ, kí lè lè padà di tiyín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí lẹ̀ ń kọ́lé fún wọn tẹ́ ẹ̀ kówé ilé fún wọn? Ẹ kówé ilé wọn fún wọn. Tá a bá fàgbòfé gún, à ń jokun ẹ lẹ̀ ni. Ẹ lọ ra ilé àbí kẹ́ ẹ ralẹ̀ sílùú oníkálukú àbí ìlú tó bá wù wọ́n. Ẹ má dọ́gbọ́n máa develop estate kẹ́ máa sọ pé ẹ̀ ń kọ́lé fáwọn èèyàn. Mr Muideen sọ pé òun lòún rí ìyàwó yẹn nu church tó ń wù òun. Ẹ̀yin náà lè máa plot ìyàwó sínú church tó fi máa rí, tó fi wù wọ́n. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Muyideen á lóun lọ, ìyàwó á sọ pé òun ò lọ. Ó ná báyàwó òun sùn, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ẹ̀ tún wá ń sọ now. Mo wo fídíò kan lánàá, Mr Oríyọmí Hamzat, wọ́n sọ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní tí Mr Àgbàlá Gabriel bá sọ pé ẹ wọ́n ń dáwó, òun ṣe kinní kan fún wọn, wọ́n ní tó bá yẹ kó ṣeé ṣe ni ká máa fi ògùn búra.
Gbogbo àwa tá à ń sọ pé Muyideen, bàbá Àgbàlá Gabriel ràn Muyideen lọ́wọ́, tá a bá déwájú Ọlọ́run, á máa rí nǹkan. Oògùn Ṣàngó tí wọn ò lò mọ́ lọ́dà nǹkan rú. Ká ní ìṣẹ̀dálẹ̀ wa là ń lò ní a bá rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Tẹ́ bá fẹ́ máa gba percentage, ẹ jẹ́ ká mọ̀ pé percentage lẹ fẹ́ máa gbà, kówó tó kù máa lọ sínú àkáǹtì wọn. Wọ́n dá ₦10 million fún àwọn èèyàn, kí lówó wọn ṣe nínú àkáǹtì yín? Bóyá pé ṣọ́ọ̀bù lẹ bá fẹ́ ṣí fún yẹn, ṣí ṣọ́ọ̀bù fún wọn. Tẹ́ bá ń dáwó fún àwọn èèyàn, kò ẹ kó máa lọ sínú àkáǹtì yín. Now, ìbéèrè tèmi fẹ́ béèrè, àwọn tó dá pé ẹ rí wọn kọ́lé fún, àwọn tí ò dá pé tó lè dọ̀la kan fi lé yẹn lẹ̀kán dẹ̀rìn lọ, kí lè dẹ̀ jẹ́ tiyín, àwọn gangan lẹ̀ ń kọ́lé fún. Mr Muideen ò dẹ̀ kí í ṣe wèrè, ó mọ nǹkan tó fẹ́. Ẹ kọ́lé fún, ìwé olé òsì lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ máa wà in charge of àwọn owó tí wọ́n ń dá fún. Tó bá fẹ́ ra pure water, ó gbọ́dọ̀ wá bá yín. Ṣé dandan ni kó lọ church yín ni? Àwọn tí ẹ bá ń ṣe nǹkan yẹn fún, ṣé dandan ni kó lọ sí church yín? Àbí ká sọ pé ẹ̀ ń kó èrò church jọ? Àbí ká sọ pé nǹkan báyìí, ẹ̀ ń kó èrò jọ fún ìmọ̀tara ẹni nìkan? Awítán ẹnìkan bọ̀ta, àwọn ọmọ kan tẹ́ ẹ̀ là kọjá, àwọn ti mọ̀ yín tipẹ́tipẹ́. Ṣe máa torí nǹkan tẹ́ ẹ̀ là kọjá, ẹ máa dé yín mọ́ ọmọlàkejì, ẹ máa sọ wọ́n di business center? Ẹ stop. Ẹ ń kọ́lé fáwọn èèyàn, ẹ gbéwèé lé wọn lọ́wọ́. Ẹ má kọ́lé fáwọn èèyàn ní nkí àyín. Ó ṣe jẹ́ pé ojú kan, ṣé ká sọ pé ẹ̀ ń kó wọn jọ, kó sọ pé lára àwọn tí mo ti kọ́lé fún lélẹ̀? Ẹ kọ́lé fún oníkálukú. Tẹ́ ẹ bá fẹ́ ṣoore fọ́mọ ẹyẹ, ẹ sílẹ̀, jẹ́ kó fò lọ. Gbogbo ayé ló máa dúpẹ́ lọ́wọ́ yín tó bá rántí yín. Tí ò bá dúpẹ́ lọ́wọ́ yín, ẹlòmíì máa ṣoore yẹn, wọ́n máa san oore yẹn fún yín. Mo ṣoore fún lágbájá, mo jókòó tì í. Ẹ má máa fi àgbòfẹ́gùn kẹ̀dẹ̀ máa di okun ẹ̀ mú. Àwọn tẹ́ ẹ bá kọ́lé fún, ẹ fi wọ́n lẹ̀kẹ́ lọ kọ́lé fún wọn síbi tó bá wù wọ́n. Ẹ má máa dọ́gbọ́n máa develop estate. Kódà ẹ dẹ̀ lọ ṣiṣẹ́ lórí ìbínú yín. Ẹ wá ń dábàá lé ilé gbálẹ̀, ẹ ń kó ní ẹgba, security man náà ń kó lẹ́gba. Tí kì í bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń nà tẹ́lẹ̀ nìyẹn, àyà ò ní kó security man kó máa nà Muyideen. Ó ń láti jẹ́ pé ẹ ti ń lù bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tí ẹ bá máa nà, ẹni ẹ máa gbọ́dọ̀ tẹ́ ẹ sọ mo wá mú pankẹ́rẹ́ baálé ilé tẹ́ ẹ ti ṣèyàwó fún, tẹ́ ẹ ti ṣe wedding fún. Ṣé tó bá bímọ náà, ẹ máa nà lójú àwọn ọmọ ẹ bẹ́ẹ̀ láì sọ ọmọ ẹ̀kọ́ṣẹ́? Ẹ wá lẹ ṣí ṣọ́ọ̀bù tó máa ti máa ṣe, tó máa ti máa ta charger, tó máa ti máa ṣe. Is that a business? Ṣé business nìyẹn? Ẹ ṣí ṣọ́ọ̀bù fún, ẹ jẹ́ kó máa tajà, ẹ jẹ́ kó náà lè máa jẹ nínú owó oògùn ẹ̀. Tí owó ẹ̀ bá ń wọlé sínú àkáǹtì ẹ̀ ni kò ní lọ sí Bódìjà. Mr Muideen ò kì í ṣe wèrè, orí wọn pé. Kí ni ìṣòro wa? Orí social media lè máa ti rí pásítọ̀ tá a máa ṣoore fún yàn, account number yín lówó yẹn gbúdọ̀ máa wọlé sí. Kí ló dé? Ẹ ṣe Jésù, ẹ̀ kì í ṣe Ọlọ́run. Ibi tí ẹ bá fẹ́ náà gbúdọ̀ kọ́lé sí fún wọn.
Ẹ tó délé, ẹ ti kọ́lé fún. Ẹ jọ̀ọ́, àwọn tó ń wọ polo tẹ̀lé yín lẹ́yìn, tí wọ́n ya, tó ń gbé picture Àgbàlá Gabriel sí yẹn, mélòó ni wọ́n lẹ ti kọ́lé fún? Ǹbá tiẹ̀ bèèrè lọ́wọ́ yín pé family yín mélòó lẹ kọ́lé fún? Ṣùgbọ́n oníkálukú ló mọ nǹkan tó ṣe tí ò fi ṣoore fún family, tó fi ń ṣoore fáràta. Yes, àìmọye family tí ò wúlò, family tí ò rí ẹ nígbà tó ń sanná ní. Ó pè mí kí n ṣoore fáràta ju pé kí n máa fi oore máa lé family mi mú kiri lọ. Family tí ò bá rí mi, tí ò wá mi wá, kí ló kàn mí? Máa lọ máa kanlẹ̀kùn yàrá ẹ̀ pẹ̀lú orí ọwọ́ mi ni. Kò sí tó kàn pẹ̀lú àwọn family yín. But àwọn tó ń gbé báàgì tẹ̀lé yín lẹ́yìn, tó ń wà lẹ́yìn yín, káwọn ọmọọṣẹ́ tèmi ń sìn, wọ́n fẹ́ ṣí ṣọ́ọ̀bù, tó ti wà pẹ̀lú mi tipẹ́, mi wá lọ ṣí ṣọ́ọ̀bù fún wọn, mo wá ní kán tẹ̀lé mi, ká wá lọ síbì kan, charity rédèrèdè, charity wèrè kan, ká wá lọ ṣoore 100,000, oore 200, ká máa sọ pé oore 1 million. Ṣé àwọn ọmọọṣẹ́ mi ò ní ìdòwò ni? Àbí àwọn náà ní wọn ò lè ní ṣọ́ọ̀bù? Mi lè dá wọn lókòwò. Tó bá sì wọ́n láti máa bá mi ṣiṣẹ́, wọ́n máa dá wọn lókòwò, wọ́n lè fìyàn síbẹ̀, because ẹ tó bá bá mi ṣe àti di family. Àwọn tó ń wọ polo tẹ̀lé yín lẹ́yìn yẹn, ilé mélòó lẹ́kọ́ fún wọn tẹ́lẹ̀? Ń kọ́lé fáwọn èèyàn, ẹ̀ ń dọ́gbọ́n develop estate. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, máa kọ́lé fún wọn sí gímú yín. Ẹ fẹ́ mọ bọ́ ṣe ń jẹ, bọ́ ṣe ń mu, ẹ kọ́lé fún yẹn, yẹn máa lọ síbẹ̀. Tẹ́ bá kọ́lé fún yàn, ẹ ṣí ṣọ́ọ̀bù fún tó máa ti máa tajà, kó kàn yín. Ẹ lè lọ́ máa bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tá a bá bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ ti ṣoore fún, wọ́n máa rí wì. Àwùjọ ẹni ẹnjìníà kan ó gbowó yín lọ 25 million, pàtẹ́ ẹnjìníà máa jáde, lóun ò gbowó yín lọ. Owó tẹ́ ẹ kó fún, nǹkan tẹ́ ẹ ní kó lọ bá yín rà, ó ti wọ́n, kẹ́ ẹ̀ dẹ̀ fowó kun, ẹ kọ ẹ̀ fowó kun, ẹ gbé wá sórí social media. Èèó pastor, ṣó yẹ kí rẹ̀ tiẹ̀ jáde sórí social media kẹ́ tó ṣe lè live program, kẹ́ tó ṣe tọ̀hún live program? Wọ́n á máa ṣe live program lọ́wọ́, wọ́n máa ní ẹni yẹn ti wá bẹ̀bẹ̀ o. Àwọn bòmí tẹ́ ti sọ̀rọ̀ ẹ̀ ní record yẹn, ibi tẹ́ ti ń sunkún nìkan lẹ fẹ́ káyé máa gbọ́. Àwọn tẹ́ ẹ jọ ń ṣe the same iṣẹ́ àti gbọ́rọ̀ látẹnu wọn náà. Ṣé ẹ lè bú Ògún? Ẹ má gbé Báíbù. Ṣé ẹ lè bú Ṣọ̀pọ̀nà? Wípé bí àwọn èèyàn ṣe ń rí lórí social media, bẹ́ẹ̀ náà lẹ ṣe ń ṣe ní kọ̀ọ̀rọ̀ lẹ́yìn àwọn ará orí social media. Tó bá máa mú ilé ilẹ̀, account number yín ni ẹ fẹ́ ṣoore fún yàn, ẹ fà account number wọn síbẹ̀. Jésù nǹkan ò ṣe bẹ́ẹ̀ yín gan ṣe ń ṣe. Ẹ bọ́ọ̀tà kẹ́ ẹ preach Bible, ẹ bọ́ọ̀tà kẹ́ ẹ sọ̀rọ̀ Ọlọ́run rí, àfi bára. Bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀, ẹ máa gba bára. Bẹ́ẹ̀ fẹ́ kọ́ church, ẹ máa gba bára. Bẹ́ẹ̀ fẹ́ kọ́lé fún yẹn, ẹ máa gba bára. Ẹ ti gbowó pọ̀, owó ti pọ̀ lákàntì yìí. Ẹ tiẹ̀ mú yàn kan jáde tẹ́ ẹ tọrọ bára fún, tẹ́ ẹ ṣoore fún. Ẹ náà lè máa gba 50 million, tẹ́ máa dáná oúnjẹ 5 million fáwọn èèyàn, tẹ́ máa tún padà tún fi gbowó. Owó tẹ́ ẹ dáná la fi dáná oúnjẹ fún wọn o, lórí ẹran 2 naira tẹ́ ẹ gé sórí oúnjẹ. Lóòótọ́, àìmọye àwọn èèyàn náà tán ní tí wọn ò lè ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe, pọ̀tẹ́yà máa ṣe àwọn oore kan tí ò lọ́pẹ́, àwọn ṣe àwọn oore kárí mi, àwọn oore àṣehàn. Muyideen ò kì í ṣòpònú. Ṣé ìrí tẹ́ rí ojú Muyideen, ó ju ẹni tí ọwọ́ ọ̀tọ́jú wà lára ẹ̀? Ẹ wẹ̀ kẹ́ ẹ̀ bó ṣe rí. Ìgbà tẹ́ mọ̀ pé wèrè ni, ṣèbí dàbùlù ẹ kẹ́kọ́ mu lọ, ó yẹ kẹ́kọ́ ṣe deliverance fún ni. Àbí Ọlọ́run yóò lè tú Muyideen sílẹ̀ tó fi ẹ́ pé bára lẹ kọ́kọ́ wá ń gbà? Ṣé Jésù yóò lè tú Muyideen sílẹ̀? Ṣé Muyideen ò lè dé church yín kó gbádùn kí wèrè má ṣe? So definitely Muyideen gbádùn. Tí Ọlọ́run yóò bá lè wo Muyideen sàn láti ìgbà tẹ́ ti ń tọrọ báárà, tó yẹ pé báárà nìkan lọ́lọ́run lè tọrọ, Ọlọ́run yóò lè preach Bible àbí báárà. Muyideen mọ nǹkan tó ń ṣe. Kò sí nǹkan tó ṣe Muyideen. Muyideen mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn. Oníkálukú ló ní ìṣẹ̀dá ẹ̀. Kò dẹ̀ sí ní oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run bá lè gbà kó fi ẹlẹ́dàá ẹnìkan kó fi jẹ ẹnìkan níyà. Tẹ́ bá gbowó kò tọ́, ẹlẹ́yà yín orí social media tẹ́ máa ṣe, ẹ máa ṣe ẹ̀sìn orí social media ni. Tẹ́ bá ṣe àbòsí pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe, ẹ ká yé rí yín. Tọ́lọ́run bá bá tiẹ̀ ń rí yín. Muyideen ò ya wèrè, sókè gbẹ́nu wèrè lọ. Muyideen ò ya wèrè jàre. Ìtàn rí Muyideen eléyìí, ṣójú ẹni tó ti dóòbò látàlẹ́ ẹjọ́ wedding, ṣé lè ju ẹni tó rí nǹkan gidi jẹ? Bóyá ná fún bọ̀bọ́ yẹn ló bòdò látijọ́ yìí pẹ̀lú ojú ẹ̀yẹn kùyànkùyàn, ó ju ẹni tó róbòdò. Bóyá ní kẹ́yìn gan làdílẹ̀ fún, bóyá ni ò jẹ́ pé pásítọ̀ gan ló ń control wedding wọn. Ṣe tó lè máa control ayé wọn tí ò gbé wèé lélẹ̀ ló máa jẹ́ kán róbòdò? Gbogbo nǹkan tó bá ń ṣe gbúdọ̀ máa mọ̀ sí rádaràda. Ẹ́ can you imagine? Ẹ wo comment Mr Muyideen. Ẹnìkan post fídíò yìí, bẹ́ẹ̀ nìyàwó ń rẹ́rìn sínsìnsìn, ló ń ṣe bíi wèrè. Ẹ wo Mr Muyideen, inú ẹ̀ ò dùn rárá. Wọ́n ti lọ sí page fún Mr Muyideen. Ẹ wo comment ẹni ẹlẹ́ni drop. Can you imagine that comment? Ó ní all is well, a lot is going on behind social media. Ẹ kàn force ẹlẹ́ni ẹni kó máa bọ́ sórí social media, kó máa rẹ́rìn yẹn, kó máa rẹ́rìn tipátipá, as if everything is fine. Even lọ́jọ́ wedding gan, ẹ wò bí bọ̀dá yẹn ṣe rí, àfi bí ẹni tó sópa. Ẹ force wọn ṣe ìyàwó, ẹ force wọn ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn ìyàwó nìkan ló kàn rẹ́rìn wìsìnwìsìn, àfi bí ìdí inú ìgbẹ́. Ẹ wo ẹni ẹlẹ́ni ẹ̀kọ́.